Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó ṣe mí dábí òun, ó pín mi ní ìpín tí yóò jọ mi ò láìpẹ́. Ìwọ kọ́ ni wọ́n kún ló pín ẹ nípìn tó yàtọ̀, èmi ni.
Wọ́n fi ẹjọ́ sọ tiwọn.
Èmi ni o.
Ẹjọ́ sọ tiwọn o.
Èmi ni o.
Mọ́mì,
Èmi ni o. Ah, ó pín mi, ó yàtọ̀ o.
Ìpín ìpín.
Kò jọ ti yín. Wòlíì lèmi.
Ó ṣe mí dábí òun, ó pín mi ní ìpín tí yóò jọ
Sẹ́ni kejì. Kò jọ ti yín mà. Wòlíì lèmi.
Mi ò lálẹ́ o, nígbà tí mi ò kí ṣe
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Èmi ní àmì àṣẹ.
Látọ̀run. Ẹ wò mí, ẹ tún mi wò, mo jọ Jésù.
Ọjọ́ ni.
Ẹ wò mí, ẹ tún mi wò, mo jọ Jésù.
Àdágbẹ̀yìn ni mí.
Wọ́n fi mí jọba ohun gbogbo tó ti kọjá.
Èmi kan lọlé.
Wọn ò lọlé, wọ́n fẹ́ lọ
Ó dá mi, ó sún mi nílé. Èmi
Ní bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè. Ee.
Síbẹ̀ bẹ̀bẹ̀. Níbo?
Daddy náà ó kẹ̀rẹ̀ o, mummy. Daddy, ẹ sọ wọn.
Èmi kan yà á.
Àmì lòun èmi rà. Àyànmọ́
Ògo ọmọ mi. Tẹ́ ẹ bá kọlu kámẹ́rà, ẹ máa rà.
Ẹ parí ẹ̀.
Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ mi. Àkọ́rí ìran
Ojú òkú rẹ̀ ṣe.
Wo bí, wo bí, wo bí, wo bí, wo bí.
Mo ń wò. Mo ń wò. Mo ń wò. Mo ń wò.
Mo ní ìrí iye ẹ̀mí ẹni
Ẹni orí mi.
Pẹ̀lú ara ọ̀tọ̀, ẹ̀kọ́ mi àjíṣà àjítọ́lá, gbogbo ṣùgbọ́n gbogbo àbàdàn. Ìbẹ̀rẹ̀ ògo, àárín ògo, olóhùn ògo, ìgbẹ̀yìn ògo. Ẹni tí kò gba ilé yóò padà wá bọ̀. Ará ayé kọ́ba ní kábíyèsí. Wọ́n ní kẹ́kẹ́ pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ìwọ nìkan ní kábíyèsí. Tá ò gbọ́dọ̀ sọ pé ká dé pẹ́ lórí. A ò gbọ́dọ̀ pé kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ṣadé tá ò mọ̀gbà tó dé sórí ẹ̀. Ṣé bàtà tá ò mọ̀gbà tó ẹsẹ̀ rẹ̀? Táwọn akẹ́kọ̀ọ́ mọ̀. Gbogbo àwọn tọ̀run jù bá ọ. Ìwọ nìkan ni wọ́n bọ̀ ọ́. Ilé wa ṣe ní ṣàyè tí wò ní máa bọ̀. You are worthy. Àbí kò worthy lọ́dọ̀ tí o? You are worthy. You are worthy of my praise. Thou alone is worthy. You are worthy. You are worthy. You are worthy of my praise. Lion of the tribe, Lion of the tribe of Judah, His Majesty, ruler of the universe. I tremble at your feet, Lion of the tribe of Judah, King in His majesty, ruler of the universe, worthy of my praise. You are worthy. Jẹ́ kí gbogbo èèyàn kó sọ bẹ́ẹ̀. You are worthy. Lord, you are saying thank you for all that you are. So we say you are worthy. You are worthy of our praise. You are worthy. You are worthy. You are worthy of my praise. Látinú oyún títí dọmọ ọwọ́ o. Ìgbà táwa lọ́mọ ọwọ́, àwọn ọ̀tá gbà wá gbé, ikú ò pa wá. Arákùnrin délé olódì, àwọn tí ò fẹ́ ká wáyé rárá. Bàbá ṣọ́ wa o, oore rẹ̀ yìí kò lákàwé. Láti rákòrò títí dọmọ ìrìnsẹ̀, òun ló ṣọ́ wa o, àbí kò ṣọ́ ẹ? Títí àfi wá dàgbà lágbà. Ìgbà.
Ìwọ ló jẹ́ kéwu ayé kó fò mí dá. Ìyà tó jẹ mí, ó jẹ́ kó jẹ mí gbé o bàbá ò ṣe. Àpọ̀mọ̀ máwẹ̀, olùṣègùn fún ní Ọlọ́run ìwọ ni. Ìwọ ló gbé mi ró, ènìyàn ò lè ṣe yí o àfiwọ́. Ó gbé mi sókè gbogbo òṣùbà rere ó bàbá rere. Èyí ni mo ṣe ṣírò fún títí ọgbọ́n orí mi ò gbé. Ìgbà tí mo rò Olúwa ṣẹ́gun mi. Ìgbà tí mo rò ó, mo rí pé ó ga. Ìgbà tí mo rò ó, gbogbo ọmọ màmá, gbogbo yín pàtàkì lẹ̀ wí. Ọ̀rẹ́ àlọ́ òjò bẹ́ẹ̀. Ogun tẹ́nìyàn ń jà lágbà ó pọ̀ jogún ìgbà èwe lọ. Torí ẹni ayé bá lé táyé òrí mú lógun tó sanra dojúkọ. Ìdí táyé fi ń lé ni, óyé ayé Ọlọ́run mímọ́ o. Ojú ogun láyé jẹ́ fẹ́ni tó wáyé o wá ṣe rere. Mo wá ronú jinlẹ̀, àánú rẹ lórí ayé mi. Èmi rí pé ọ̀gá ò púpọ̀. Ìgbà tí mo rò ó. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Orí pé ó ga, orí pé ó ga, orí pé ó ga púpọ̀. Ọlọ́run tó ga, ó wà lókè. Ọlọ́run tó bẹ nínú ayé, ó kéré títí ó pàdé ènìyàn. Ó wà lọ́tún wa, ó wà lọ́sì wa, láyìíká wa gbogbo, ó wà níbẹ̀. Ọlọ́run àárín aláwọ̀ dúdú, ó ṣiṣẹ́ lọ. Àìrí ènìyàn, ó ṣiṣẹ́ rẹ̀. Aláwọ̀ funfun, wọ́n tẹríba fún. Aláì, wọ́n ṣe ta lọ́lọ́run, ta lọ́lọ́run. Ẹ máa dá wọn lóhùn pé gbogbo ló wà ayérayé. Ọlọ́run àgbáyé ibi gbogbo ló wà. Kò síbi tójú Ọlọ́run ò tó. Ibi gbogbo, ibi gbogbo.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.